Ọmọ Ògògó, èèyàn ọmọ gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá tí ó jáde láyé, èèyàn Kíra Táíwò, ó mà ti sọ nǹkan tí bàbá ẹ̀ tí ó sọ gbẹ̀yìn, ìyẹn ọ̀rọ̀ tí òun àti bàbá ẹ̀ tí wọ́n jọ sọ gbẹ̀yìn kó tó jáde láyé, tí Kíra tó sì jẹ́ kó di mọ̀ wípé òun ò tí ì mọ̀ bí gbogbo ọ̀rọ̀ náà bí yóò ṣe jẹ́, èèyàn bóun yóò ṣe lo gbèsè ayé òun láìsí bàbá òun tí òun fẹ́ràn. Tí Kíra tó sì jẹ́ kó di mọ̀ pé ọjọ́ ìbànújẹ́ tó jẹ́ ọjọ́ tí òun bàjẹ́ jù ò ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún yìí, the 23rd of August 2026. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá náà, ó ní ọmọ Ògògó, ìyún Kíra Táíwò, àti kejì ẹ̀ tó ń pè ní Lima Táíwò ni wọ́n kéde síta wípé àìsàn jẹjẹrẹ ó ń da bàbá àwọn láàmú, àti wípé àìsàn náà kò gbóògùn rárá, nítorí pé àwọn ilé ìwòsàn tó ń tọ́jú ẹ̀ wọ́n ti pààtì, kò sí nǹkan tí wọ́n ń ṣe fún un mọ́. Eléyìí ló jẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ pé kí wọ́n bá rí ẹni tí ó mọ̀ nípa àìsàn kánsà tó lè tọ́jú Ògògó, kó jọ̀wọ́ kó jáde. Bẹ́ẹ̀ náà jẹ́ kó di mọ̀ pé àwọn ò tọrọ owó lọ́wọ́ ọmọ Nàìjíríà o, nítorí pé sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè àríwá ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, tó tún fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lọ́dún tó ń bọ̀, ìyún Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Solomon Adéọlá, ẹni tí ó gbayé mọ̀ sí Yáyì, ó ti ń gbé ìtọ́jú àwọn ṣáó àti gbogbo ìgbìyànjú tí Yáyì ṣe tó náwó nára pẹ̀lú ìgbìyànjú táwọn ẹbí ẹ̀ àtàwọn míì náà ṣe, gbogbo ẹ̀ ló já sí pàbó lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà yìí o, tí Ògògó ọmọ Kúlódò tó sì jáde láyé. Kódà lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ń sìnkú ẹ̀ lọ́wọ́ ní ìlú abínibí ẹ̀ tó jẹ́ ìlú Láàrò ní ìpínlẹ̀ Ògùn ni. Nígbà tí ọmọ Ògògó, ìyún Kíra, tó ń gbé ọ̀rọ̀ tí bàbá ẹ̀ tó bá a sọ gbẹ̀yìn, tó ń tú àṣírí ẹ̀ síta lórí ẹ̀rọ ayélujára Instagram, ló jẹ́ kó di mọ̀ pé àtẹ̀jíṣẹ́ orí ẹ̀rọ ayélujára WhatsApp làwọn fi bára wọn sọ̀rọ̀ lọ́jọ́ 26 oṣù kejì ọdún yìí, ní the 26th of July 2026. Ó ní níṣe ni bàbá òun fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóun wípé òun gbọ́ wípé òun ń sunkún, ìyún pòun àti àbúrò òun àwọn jọ ń sunkún, tí ó sì ní bàbá òun kọ sínú àtẹ̀jíṣẹ́ náà wípé kí àwọn má sunkún mọ́, nítorí báwọn bá ń rẹ́rìn ìní ó máa jẹ́ kára òun tètè yá, àti wípé bóun bá ń rí wọn tán banújẹ́, òun yóò àìsàn náà yóò máa lágbára. Tí ó sì ní níṣe ni Ògògó tó sọ pé kí ọmọ òun má bàa banújẹ́, kí òun mọ̀ pé kò sí ní tó máa ṣe òun lágbára àlá, tí ọmọ náà tó sì fèsì pé òun nífẹ̀ẹ́ bàbá ẹ̀. Èdè òyìnbó tó fi kọ́ tí ó ní Ògògó fi send tó fi fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sóun ó ní pé, "How are you? I heard you are crying. Seeing you and your sister smile is making me strong. If you cry, it will make me sad and I will start to think." Ó tún ní, "Be strong, I am strong. Nothing is going to happen to me, inshallah. If you do, then don't cry, my princess." Kíra ní òun wá fèsì padà pé, "Daddy, I'm not crying o. Don't mind me. I trust in Allah, sir. I love you very much." Ó ní Ògògó náà dáhùn pé, "Love you too, my princess."